Ẹ káàbọ̀ sí orí ìkànnì fídíò tó ẹ káàbọ̀ sí orí ìkànnì ẹ̀rọ fídíò tó ayẹyẹ ni a ṣe máa pílẹ̀ fún fídíò ẹni ó jáde, ó tú pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ àṣírí. Ẹ wò sí oríṣiríṣi ọ̀rọ̀ nínú fídíò. Ẹ ti mọ̀ pé tá ò bá rí àwa ti ń sọ, táwa wá síbí láti wá sọ, á jẹ́ pé a ti ṣèwádìí tó dá lórí ẹ̀ kí a tó wá sọ. Èwo tó bá jẹ́ kí ìgbà àkọ́kọ́ ní ìlà àkọ́kọ́ lórí ìkànnì, bá a like, ẹ comment, ẹ subscribe, ẹ share àwọn fídíò wa láti rí àwọn content báyìí anytime tó bá ti fi síta. Ẹ wò, má fi wá kúrò kan má fi àtúntò. Ẹ jẹ́ ká wo.
Ẹ má kó bá wọn. Then let us know that it is your people and your family, and the government will deal with your son, your brother-in-law and your wife decisively. But níbẹ̀rù Ọlọ́run family yìí, they kept some people in prison for so long and none of you make effort. Ask yourself, Baba, ṣó make sense? Ṣé ẹ ṣe ń gbọ́ náà ni? You said you did not set your eyes on the nurse. You came to the house. Under 3 hours, they've embalmed your son. You saw blood. They said the nurse injected. Nurse injected. And they ask you, "Did you see the nurse?" You said no. And you went to go and bury. You saw blood. You went to go and bury. You did not ask your son. You didn't see doctor reports. They said they took him to hospital. You didn't see doctor reports. You went to go and bury. Yet, you are not with them. Yet, the government should go and look for who killed your son. Talento. That is no longer naivety. That is serious cooperation and in conjunction. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ah, àwọn tó luko tó tiẹ̀ luko pátápátá gan, wọn ò lè tarú sórí yẹn fún wa. Ah, definitely ẹ ti wà lórí level yẹn nìyẹn. Ẹ wo adúrú kan tẹ fò, ara wo ló ń gbọ̀n? Pátá ìbá nìyẹn ló ṣe é tẹ fi sáré lọ sòkó yẹ ká bá gbogbo òdì ìyá Mohbad ń ta ni ìyá Mohbad tí ò ta rárá wọ́n package o. So gbogbo kiri ohun tó ìdílé yín yẹn ẹ fẹ́ fi kó bá, ẹ máa fi kó bá Lagos, ẹ máa fi kó bá, ẹ máa kó bá lù. And you want innocent blood to still follow your son. Ọlọ́run rẹ̀ nígbà fún yín because justice will be served. Irú ara wo ló ń gbọ̀n? So àdúrà máa rí ẹ̀jẹ̀ nulẹ̀ bẹ́yìn ṣe rẹ́jẹ̀ yẹn kò ní fóònù tí àwọn gé lọ́wọ́ àbí industry gods wà nulẹ̀ ní àdúrà òṣèlè record ẹ̀jẹ̀. Kí ló fa ẹ̀jẹ̀ tó pọ̀ tẹ́rí? So ṣe bẹ́ẹ̀ yóò bá industry gods níbẹ̀. So you can't ask your son, "Àdúrà, mú fóònù ẹ̀," torí ẹ fẹ́ bàdúrà ní business because they've told you what happened. Ìdí tí spirit Mohbad ṣe ń jà gangan nìyẹn because ẹgẹ́ ẹ wà involve, ó gbọ́dọ̀ gbẹ̀san. Tó bá jẹ́ pé àwọn wèrè kan lọ́kọ̀ ṣèṣì, bóyá èèyàn kọ́kọ́ fi mọ́tò gbá tó wá ṣìkú ẹ̀mí ẹ̀ wá bọ́, spirit àdúrà lè ti forgive kó máa bá tiẹ̀ lọ pé wò kádàrà là ó wò pé yóò ṣe máa jẹ́ wọ̀. Kí ló fẹ́ aṣọ irú oró báyìí ló wà nù ẹ̀? Òun gangan ní plenty enemy tó ló surround òun. Kí ló wá ṣe lẹ́yìn ìgbà yẹn? Wọ́n tí ì sin Mohbad, ó ti bẹ̀rẹ̀ orin. Baba Mohbad, ask yourself, call your wife, tẹjọ ṣe meeting hotel, ta ló ń finance orin àdúrà? Ẹ ní tìjú, ẹ fẹ́ kó dọ̀tí àtẹ̀gùn abórílẹ̀-èdè Nàìjíríà káwọn á máa wò yín. Èmi ò lè dákẹ́ o. Ẹ lè rí àwọn tó ń pampa yín ẹ tó ẹ ṣe máa sáfẹ́ mi torí I am not interested in shenanigans. I don't care the nonsense set of people that you keep sending to Facebook, social media to destroy my name. Orúkọ tọ́lọ̀ fún mi, kò fọ́nà bàbúrà, kò sẹ́ni tó lè gbà lẹ́yìn ikú sáré. How can you go and bury when you saw blood and you will not ask Adura? You will take him by the hand. Adura, tó bá jẹ́ pé mi ni mo bí ẹ tí mo tẹ̀jẹ̀ lé lórí, kí ló ṣe ẹ̀gbọ́n ẹ̀? You are in the house, you are with him. Kí ló fà tójú Wùnmí ṣe wú? Kí ló fà kókó lójú ẹ̀? Ṣó ń defend ọkọ ẹ̀ ìgbà tó fẹ́ wá pa ni? Was she fighting for her husband? Àbí Mohbad ló lù? And she defended her life, ó protect her in self-defense, and something happened to your brother. Tell me the truth. And then tell the public the truth. So you, Baba, coming to tell us that you saw Wunmi, Owu, you saw Wunmi with swollen faces, you saw blood, and then the next thing, you took the body, you want to collect certificates, they denied you certificate. No police report, no doctor, no doctor's report, and you went to bury. Ah, ẹ fi bóyá ṣẹlẹ̀ lẹ́nà. Ẹ fi wèrè lẹ̀, ẹ tún wá fẹ́ lọ sin òkú yẹn sórí fertile land, empty land within the street táwọn èèyàn ń gbé, kọ́ máa fojú rí sàárì ọmọ 26 years old.
Báwo lẹ ṣe fẹ́ rìn tẹ́ni pàdé òkú yẹn? Báwo lẹ ṣe fẹ́ rìn, bàbá? Báwo lẹ ṣe fẹ́ rìn tójú yóò ní padà níbi tó sí Mohbad yẹn sí? Because ṣe fẹ́ máa avoid the street yẹn? Bàbá, yẹn sọ òótọ́ náà, ẹ fi wèrè lẹ̀. Gbogbo tẹ́ ẹ ṣe mi ìfẹ́ bóyá ògùn tẹ́ ní, ẹ ti sa ògùn burúkú síbi bí wèrè. Yálà yá ògùn ẹ ti sà, èyí tí Ìyábọ̀ ti sà ló ń lọ́wájú ẹ, tí Wùmí ti sà ló ń lọ́wájú ẹ, tí Ìyábọ̀ bá ti sà ló ń lọ́wájú ẹ. Mọ̀ ya nígbà mo dé lu ìbò l'accident. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ní lẹ́nu ìgbà tí mo ti dé UK? Wọ́n ti sọ lọ́sẹ̀gbẹ̀ ọ́fíìsì mi. Ọ́fíìsì mi lè fẹ́ jó, òbòmí lò lọ́jọ́. Màá pìlẹ̀ fún yẹn gbọ́n sí. Mélòó mo fẹ́ kànú ya dípèlé ìkọ́ béèrè lọ́mọ ní àṣìṣe kílẹ̀ tẹ̀yìn kí ló ń ṣe fún ìtẹ̀ sáàmù kọ́ báyìí, mélòó ló fẹ́ sọ fún àwọn pípù yìí. Ẹ lọ́kẹ́ àwọn ìjọba kan kan ń jẹ́wọ́, ẹ pé ayé sọ́nà méjì, ẹ̀ ń faná everywhere. Ẹ wá gbọ́ o, ó dùn mí kánẹ̀lì ṣé ṣé wọ́n báyìí ṣe rí date yẹn? Ṣé date yẹn hàn? Ṣe rí date yẹn? Can you see the date? Can you guys see the date? Ẹ rí báyìí? Ah, ẹ rí date ọ̀gá báyìí kọ́ báyìí, ṣé wọ́n báyìí? In Zoom. Okay, this is the 11th of June. Ah, ẹ máa gbọ́ o.
Tí ọ̀gá ẹ̀ yẹn máa ń jóná. Ilé tó wà níbi ẹ̀gbẹ́ ọ́fíìsì ọ̀gá ẹ̀ yẹn, ó máa ń jóná, ó ń jóná. Wò, òun ló ń jóná yìí. Ibi company àwọn ní minerals yẹn, òun ló ń jóná yìí. Wédẹ́ńbó lẹ wà kó má mú ọ́fíìsì ọ̀gá ẹ̀ o. Àbó rí ibi company Pure Minerals wà níbi ẹ̀gbẹ́ ọ́fíìsì ọ̀gá ẹ̀ yẹn, òun ló ń jóná. Ó mà ti jóná gan. Ó mọ sense ẹ̀ yẹn, ó ti jó. Àwọn panápaná ti wà ń bẹ̀ ṣá. Ah, ó ga o.
Boss, nǹkan tá tẹ́yìn mo rí Facebook ń ṣe, mo ti gbé wé.
Ní wá bí. Ṣó ti yẹ yìí? Very close range. So the other accident I posted that one, that is on my page. The other accident.
Bí another one, wọ́n wá fún mi ní nǹkan mu pé èmi máa ń lo drug o, pé kí n mú omi yẹn, omi yẹn ní bottle water ló wà. Ok, èmi nìkan mo mú, kò sẹ́ni tó sọ pé kó mú rẹ̀ o.
Ìwọ nìkan.
Wà láìpàlẹ̀ ògùn Ọlọ́run tó dá mi rí mi nípa ọ̀rọ̀ mo máa ń fọkàn sọ́yà lọ́ fi ṣe báyìí fún mi. Ìgbà tí mo wá dá mu, wọ́n wá ní pé àyèmí o gbé mi báyìí o, nípa èmi ò ṣe kọ́kàn náà, èmi tó láwọn ọmọ lórí, tó láwọn ọmọ lórí, tó yẹ kí mi gbọ́ mo gbọ́ ọlọ́gbàjà, mo save sínú, mo save sínú nínú fídíò yẹn.
Mo rí gbogbo ẹ̀.
Àwọn sínú náà ní tíbi. Wọ́n wá fi wọ́n sílẹ̀, wọ́n wá ní pé èmi máa bọ̀ lé, wípé ó ní pé èmi máa bọ̀ lé o, wọ́n ní pé àwọn yẹn ṣì wà ń bẹ̀. So wọ́n wá ń tweet wípé Zinoleesky two bàtà everybody fẹ́ gbé lọ́kàn sọ pé Mohbad Zinoleesky ni ó yẹ Mohbad Zinoleesky lọ́lọ́run gbé káàkiri. So kí ni ìyẹn wáyé kọ́ pé kí ni Mohbad Zinoleesky kẹ̀ Zinoleesky lọ́fẹ̀ẹ́ yìí.